Ìrìnkèrindò nínú àgbáńlá ayé keje, ayé Mercury. Mercury ni ayé tó kéré jù nínú sàkání oòrùn wa. Òun náà ló sì súnmọ́ oòrùn jù. Díẹ̀ ni Mercury fi tóbi ju òṣùpá wa lọ. Bí ènìyàn bá wà lórí Mercury, oòrùn yóò tóbi ní ìlọ́po mẹ́ta ju bí ó ṣe máa ń tóbi lójú wa ní ilé ayé. Bẹ́ẹ̀ sì ni òye oòrùn yóò tàn ní ìlọ́po méje ju bí ó ṣe ń tàn sí wa ní ilé ayé. Bí ó tilẹ̀ jẹ́ pé Mercury ló súnmọ́ oòrùn jù, òun kọ́ ni ó gbóná jù nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa. Àgọ́àlà tí àwọn olóyìnbó ń pè ní Fẹ́nọ́ọ̀sì ló gbóná jù. Èyí rí bẹ́ẹ̀ látàrí bí ojú òfurufú àgọ́àlà ṣe fún pinpin. Ní orí Mercury, ọjọ́ ni ó máa ń gùn nígbà tí ó jẹ́ pé ọdún ni ó máa ń kéré. Ọjọ́ 95, wákàtí 23, ìṣẹ́jú 16 àti 48 ìṣẹ́jú àyá ni ojúmọ́ kan fi máa ń mọ́ lórí Mercury. Bákan náà sì ni ó jẹ́ pé ọjọ́ 98 péré ni ọdún kan fi máa ń pé lórí rẹ̀. Ní ọwọ́ àárọ̀ lórí Mercury, ìgbóná lè tó bí Celsius 430, nígbà tí èyí lè dínkù sí bí Celsius 180 ní ọwọ́ alẹ́. Kí ó lè bá yé wa dáadáa, ẹ jẹ́ ká fi ìlú Èkó ṣe àkàwé. Ìgbóná tí ó wà ní Èkó sábà máa ń wà láàárín Celsius 27 àti 33 lọ́wọ́ àárọ̀, nígbà tí ó sábà máa ń wà láàárín Celsius 21 àti 26 lọ́wọ́ alẹ́. Kò tíì sí ẹ̀rí pé ẹ̀dá abẹ̀mí kankan wà lórí Mercury di bí a ṣe ń sọ̀rọ̀ yìí.